Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Kí n tó sọ nǹkan kan, ẹ já gbọ́n tí ọkùnrin ọ̀tá Ọlọ́run, Ajádiran, Fàjàṣọlá, Ajáyọ wọn nínú of Ajaland. Nígbà tá a ti rí àfáà wa dáadáa kan, Ọlámbí wọn nínú of Ilobuland. Èmi ò mọ̀ tó fi rẹ̀ pé Khalifa Mr. Ọ̀rúnmìlà. Ẹ jẹ́ àti ẹ̀kọ́kọ́ gbọ́ná kí n tó sọ̀rọ̀. Bismillah.
Èmi ò gba Abubakar ní àlífà o.
Nígbà àkọ́kọ́.
Mi ò dẹ̀ gbọ́ wò lálífà, mi ò tiẹ̀ gbà mẹ́tẹ̀ẹ̀ta rárá. They are not rightly guided. Kí ló tó pọ̀ fún wa ní ìgbà tá a kéré? The guided Khalifa, they are not guided. Politics náà lò fún Ali ó dẹ̀ clear. Mi ò tí ì bọ́lẹ̀ ń bẹ̀.
Tẹ̀síwájú.
Mo ní mo ò tí ì bọ́lẹ̀ ń bẹ̀. Lẹ́yìn ẹ̀rọ pé máa lọ kú lé lórí o. Gbogbo tí mo sì ń sọ, mo sì ń sọ dọ̀la.
Lẹ́nu ẹ̀. Alhamdulillah, ẹ̀rí pa dúpẹ́ fọlọ́run, Ọlọ́run tí ò kó àlámọ̀rí ẹ̀sìn wa sọ́dọ̀ àkúrí ẹni tó yẹ kó wà lọ́gbà wèrè. Àkúmọ̀ bóyá inú sẹ́ẹ̀lì tó lọ láìpẹ́ yìí tó ti dé ọmọ ní graduation, bóyá wọ́n ti fi nǹkan kan lù ú lórí, torí pé kò tiẹ̀ tí ó wá lójú náà, wọ́n fi nǹkan kan lù ú lórí. Ó nídìí àgbo ni, àgbo tó dẹ̀ nídìí náà láti gbé sẹ́gbẹ̀ẹ́ yẹn. Can you imagine? Can you imagine? No, Jamiu Alájà of Ajaland, bóyá lóru bó tiẹ̀ níṣẹ́ inú ẹ̀sìn ṣá. Ẹ ìṣara wa náà tẹ́lẹ̀, àgbà ẹ lára wa tẹ́lẹ̀. Mùsùlùmí olóríire kan ò ní kà í mára wa, honestly. Ẹ lọ́dọ̀ tiẹ̀, who are you? À ń sọ lọ́dọ̀ àwọn mùsùlùmí, ìwọ sọ̀dọ̀ tiẹ̀. Ṣé mùsùlùmí ni wọ́n? Wọ́n tó pọ̀rún mẹ́la ló jíṣẹ́ Ọlọ́run tàbí gbàgbé kí mi àjẹsí debate lórí TikTok nígbà tó sá lọ, kò lè dáyà Kùránì ẹ̀yọ kankan. Aládàánwò, ìwọ yẹn ló fẹ́ máa bá wa sọ̀rọ̀. Tó bá kọ al-khulafahu ar-rashidun tó kọ kalẹ̀ lágbá, ó lè kà. Tó bá mú tirẹ̀ jáde fún ẹ, ó máa kà. Tó bá kọ jim fatal mọ̀dì já míkẹsìrọ̀mí àyíndòmọ̀tìníhún jámìún, ó lè kà. Olùbẹ́sìn wa jẹ́sìn kówèrè kówèrè, olùbó jẹ́sìn tí wàá ti mọ fọpọlọ àwọn èèyàn ṣeré. Òkè ó tún dé látọgbà ẹ̀wọ̀n yẹn náà, àdánwò ló tún fẹ́ mọ sílẹ̀. Ọlọ́run ó mọ ẹbí ìdìnnìlà sórí tí wáàsí ò bá ti lè, tí ò bá ti rìn, ẹ̀wọ̀n yẹn náà ni kó rìn. Ó tiẹ̀ mọ, ó mọ, ó mọ, ó mọ wọn rẹ̀ ṣá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta ọkùnrin aládàánù yìí, akúrí olódò òfò yìí, tẹ́ ń ta fáwọn mùsùlùmí, tẹ́ ń pìrìsẹ́ǹtì ẹ̀ bí mùsùlùmí gidi, Ọlọ́run bí yín léèrè. Àdàbí tó pé n tó sọ yìí ó bá wà nú ẹ̀sìn Ọlọ́run, olóríire àfa kan bá sọ bẹ́ẹ̀ rí, kó lanu òfò lágbárí, kó mọ̀ pé sọ̀hábà nẹ́bì ní fake. Tabalak ayélujára dáradára wòlé náà. Ẹ̀yin lè kí ó tẹ ta àgbákò yìí torí ọ̀tẹ̀, torí inú ìbínú sọ́nà. Ẹ̀yin alágbákò tẹ ta fáwọn èèyàn, tẹ gbé síwájú kó mọ báwọn ọmọ ilé ké sọ̀rọ̀, Ọlọ́run bí yín náà. Ẹ̀yin náà wàá dà lé ní. Àbòsí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́, rìkíṣí pa wọ́n pọ̀ wọ́n dọ̀kan. Ògbọ́n eégún ti wà lórí ẹ̀ already. Let's wait and see. Anábì ní man sabba ashabi fa alayhi la'natullah. Àdàbí tí wọ́n bá pè yàn fèkì, bóyá wọ́n yin ẹni ẹni àbí wọ́n bu. Anábì ní gbogbo ẹni tó bá ti gbẹnu sísá bẹ́ẹ̀ mi ní tí gbogbo yín fi ń ṣàyọ̀ nìyẹn. Àwọn bínú Ọlọ́run yìí kò ní yẹ̀ lórí yín àfi tẹ́ bá tún wá lóko. Ẹnikẹ́ni àfẹ́mọ́ bó ṣe jẹ́ tó bá bú sàábẹ́ mi, ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bá a wàá wò pé ta lẹni tó ń sọ̀rọ̀. Ó ní ìtumọ̀ kankan nú ẹ̀sìn iṣẹ́, ìtumọ̀ ẹyọ kan lẹ́yìn ọ̀dọ̀ àwọn dẹ̀dẹ̀wùrẹ̀ tẹ́jọ́ ń kóra ń kiri sọ àwùjọ mùsùlùmí olóríire kan tó fẹ́ pìrìsẹ́ǹtì ẹ̀fà igi gẹ́gẹ́ bí mùsùlùmí. Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni, ó yá káyà Kùránì yẹn koríka English ló fi ń tú àti Yorùbá. Wa ma arsalna min qablika min rasulin illa bilisani qawmihi. And so what? Ọlọ́run sọ fún ànábì àwọn tó ti ṣáájú rẹ̀ lọ. Ẹ mọ̀ nílà káyọ̀ Mr. Ajalabi Fajapaleya Fajasọlá Alẹ́ Ajáwí rọ̀ísù àwọn Ajáwíyà, ó mọ wọn rẹ̀ rárá. Anabi sallallahu alaihi wasallam ó ti júwèé irú yín ewu, ó ní wò ní túmọ̀ ó what anything yatakallam fihi ar-Ruwaybida. Tá a bá tún rí nǹkan míì tó tún burú létí tó kan lẹ́nu ju Ruwaybida lọ, àbá tún lò fún ọ yìí. Ìwọ wo tiẹ̀ ni ẹ lọ́dọ̀ tiẹ̀ tá ni wọ́? Yaquluna hadha indana ghayru jaizin wa ma antum hatta yakuna lakum indu. Ẹ lọ́dọ̀ tiẹ̀ tá ni wọ́? Ìwọ tó mọ bí alifu dojúkọ, ìwọ abẹ̀sìndé ọ̀tá Ọlọ́run, ìwọ tó ń polówó rí gbé, ìwọ tí lára ti ba tiẹ̀ jẹ́ dànù tó ti ń dẹni ilẹ̀.
Ẹ ànábì ò yàn sọ́bítà, ànábì ti yàn àlí náà sọ̀kaná sùn yẹn jáde fún wa pé tí n bá ti kúrò láyé tán, àlí ni kó bọ́ síbẹ̀. Àbí àlí gan fún rẹ̀ kò sọ orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí? Ẹ ò tiẹ̀ ò jámọ̀ kankan, ó fẹ́ tún relevant ni. Òfò ló tún gbédè yìí, ìbínú Ọlọ́run ló tún fẹ́ fi rẹ́, òun náà ló fi relevant tẹ́lẹ̀. Ìbanilórúkọ jẹ́, ìṣekéta, ìlara, ìba ìsìn Ọlọ́run jẹ́, ìforíjà ìbínú ọba dẹ́dà náà ló wulẹ̀ fi, òun náà ló fi ń ṣayé tẹ́lẹ̀. Eléyìí náà ó tún ti dé nìyẹn. Wa in udtum udna. Tí o kò wulẹ̀ ní tó nítumọ̀ kankan. Attention tó ń wáyà àdẹ̀ní fún ẹ, àmọ́ á sọ aburú tó fẹ́ dá kalẹ̀ sáyé ara ẹ láìṣẹ̀sìn wa. Ìwọ báwo? Àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá fọ̀ mọ́, ulaika alladhina adahumullah fabihudahu muqtadi. Àwọn tọ́lọ́run ti fún ìmọ̀nà nìyẹn, àwọn ọ̀gá wa nìyẹn, àwọn ẹni rere nìyẹn. Ìmọ̀nà wọn ni ẹ fi ní kẹ́ tẹ̀lé ọ̀bí ẹ̀. Ọlọ́run, àwọn tọ́lọ́run tó ti ṣàlẹ́ṣà, àwọn tọ́lọ́run ti gbéga, àwọn tọ́lọ́run ti fún lájẹ́ náà, àwọn ẹni ẹ̀ṣà, ẹni ìyẹ́, ẹni ẹ̀yẹ. Wọ́n kan onídọ̀tí játijàti wà lánàá òṣì lágbárí òpó ń pè wọ́n fake. Wọ́n lè pe babaláku bàbá ẹ̀ ní fake. Kí ni ẹ yọ sí? Ṣèbí àtọ́ pé lájágún wa oníbo ṣe ń sunkún káàkiri. Ìwọ tó ní ìtumọ̀ rárá yìí. Àwọn sàbí ànábì tọ́lọ́wọ́n bá àlékè ọlá sọ pé radiyallahu anhum wa radu anhu, ó rí pé tiẹ̀ tà dànù lójú ayé ẹ̀ náà ni. Inú tó ń bí ẹ sáwọn sàbí ànábì yẹn, inú yẹn á bí ẹ kú dànù. Ọlọ́run ní radiyallahu anhum, ó ti yọ́nú sí wọn. Wọ́n bí wa radu anhu, àwọn náà yọ́nú sí. Ọlọ́run tí wọ́n ròyìn wọn ní Muhammadun Rasulullah walladhina ma'ahu ashidda'u 'alal kuffar ruhamahu bainahum. Àwọn sàábẹ̀ nìyẹn. Afaani wa hum khayru khalqillahi ba'da anbiya'ihi, pé tá a bá ti máa wọn ànábì tán, bá ńlá kúta ló tún dà tó wọn. Ó lè lo ChatGPT tó bá tiẹ̀ wá mọ̀ kankan rárá nú ẹ̀sìn Ọlọ́run, torí ẹ kú duṣu lọ, ó yẹ kó lè tẹ́sí ChatGPT pé adé fake, kò gbádùn. Àwọn sàbí ànábì, àwọn tó bá ànábì jìyà, walladhina taba'uhu fi sa'atil usra, ìyẹn náà tó wọ́n tẹ̀lé ànábì gbà tilẹ̀ lé. Ọlọ́run wá yọ́nú sí wọn, ó wá kẹ́ wọn. Ìwọ kan wá ṣe táì bíi tàwọn ọmọ kindergarten. Ó kúkú jọ pásítọ̀ náà tẹ́lẹ̀. Like seriously, èmi ò rí ìmọ̀lẹ́ ẹ̀sìn kankan lórí ẹ̀, mi ì rí lára ẹ̀. Ó súnmọ́ kó jẹ́ pásítọ̀. Ẹnìkan ní pásítọ̀ Jamiu Ajalabi, mo ní ó súnmọ́ kó jẹ́ pásítọ̀ lóòótọ́. Ṣé ìbínú ẹ̀sìn náà ló gbá ẹ débi? Ó mà ṣe o. Wúrú wọ̀ yìí gan, lẹ́yìn pé o kàn délé dókítà ilé yín tó lanu, ó gbọ́dọ̀ lanu rárá. Ó wọ́ọ̀sì Jamiu. Wọ́n tó ń wò láwò sókè, tó ń wò rẹ̀ láwò rẹ̀ ni ẹ̀sìn Ọlọ́run ó wá jọ̀rọ̀ lé bàbá ńlá kú ẹ̀ tí wàá máa gbẹnu òṣì sí ẹnu rúnrún. Wọ́n lọ jókòó ńlẹ̀ yín, wàá padà síbẹ̀. Ó ṣiṣẹ́ kan ló kọ́ lọ síbẹ̀, àbí o máa ka báìbù ẹ̀ kiri yín ò ká wá. Àwọn gbọ́dọ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn wa. Ẹ̀ Matthew 3 verse 4 máa ká lọ. Àwọn ẹni eré sì wà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi support ẹ̀sìn, wọn fi mọ̀ bẹ̀sìn jẹ́. Àwọn yẹn ló ń ṣe kéta. Ó ti àárò bẹ́sìn wa kan wá jẹ wàá jọ ẹ̀sìn pé ẹ ṣàrùn mọ́ a nídìí wèrè o. Mọ̀wánìrù tẹ̀kílíf ní tí ò ní jẹ́ ká lawọ̀ ẹ̀sìn bọ̀ ẹ lọ́rùn náà ni pé kí ni aljunun. So ó súnmọ́ pé junun hu funun. Àwọn sàhábà nàbì, ìwọ ògbà taniwọ́ taniwọ́. Mo ti àkọ́kọ́ fẹ́ mọ̀ ẹ̀, ta ni ẹ? Sọ nǹkan tó wọ́n ti inú ẹ̀sìn, sọ achievement ẹnu Islam, sọ nǹkan kan tó fi contribute sí, sọ ìmọ̀ ẹ̀sìn tó ní. Ìwọ̀n ìsáfà tó ń o mọ̀ kí wọ́n challenge, ta ni ó wà ráyè láti máa jókòó ti akúrí bíi tiẹ̀? Ok, expect káwa náà wá ní ọmọ sọ̀ká wá ru tíra wá bíbà, èyí tá a máa kà nù tíra, èyí tá a máa kà lórí, kí wọ́n máa wá fi mí máa sọ fún mi pé bí mo ṣe rí nìyẹn. You must be joking. Yorùbá sọ wípé kí ọlọ́gbọ́n sọ 20, kí amòye sọ 600, ọ̀rọ̀ kan náà ní alágídí àjàjà, ọ̀rọ̀ ẹyọ kan náà ní sọ. Mi nígbà kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi, àhàrà lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tiẹ̀ wò má àǹtà ya rajul. So wọ́n expect káwọn mùsùlùmí olóríire, alálùbáríkà, aláyére tí wọ́n tẹ̀ lọ́nà tó tẹ̀lé ànábì, tó tẹ̀lé àwọn sàábì ànábì, kán wá jókòó ti ìwọ pásítọ̀ alájà yìí, ìwọ tí ò sí ìmọ́lẹ̀ ẹ̀sìn kankan lára ẹ̀, ká wá jókòó tiẹ̀, ká ṣe máa wá convince ẹ̀. Convince ẹ̀ fún kíni? Islam kì í ṣe ẹ̀sìn tí wọ́n ṣe máa lu gbàǹjo sí. Ìwọ ni wo gba ó 2 billion people gbà. Wọ́n ní kéèyàn 10 dúró, kẹ́nìkan wá kú láàrin wọn, kó máa pariwo ẹwọ wèrè mẹ́sàn-án. Ta ni o mọ̀ pé òun ní wèrè, òun nìkan ṣe ẹ̀sìn wa kì í ṣàwàdà. Tó bá ti sú ẹ kó mẹ́ láì mọ̀ tó kàn. Ajá ń yọ wọn nínú of Ajawiya land, ọlá ń bí wọn nínú of Ilobu land. Ọlọ́run bá wa ṣọ́ àfà dáadáa sórí wọ̀ yìí wà bọ́ọ̀lù ọ̀hún bẹ́ẹ̀. Àdàbí dápẹ́ tó ń ṣe yìí, ó fi ń promote Islam lókù, ìmọ̀ ẹ̀sìn ló sún ẹ débẹ̀, àbí ó mọ̀ tó ń sọ.
Assalamu alaikum.